kì í ta ọjà erùpẹ̀ kó má gba owó òkúta. Ohun tó da àwọn eléyìí pọ̀, ó ti ṣe bẹ́ẹ̀ tú wọn ká o. Oluchi Nzemechi tó jẹ́ ẹni ọdún 37, èyí tó wá láti ìjọba ìbílẹ̀ Ikeduru ní ìpínlẹ̀ Imo, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ báyìí tó ti gún ọkọ rẹ̀ tó jẹ́ olólùfẹ́ rẹ̀ lọ́bẹ pa, tí orúkọ tiẹ̀ ń jẹ́ Kelechi Nzemechi, látàrí ìfàǹfà èyí tán ló wáyé láàrin àwọn méjèèjì náà. Kí ni ìfàǹfà ọ̀hún? Òun náà ní bí Oluchi Nzemechi ṣe ṣe àlàyé wípé àwọn jẹ́ ògbóǹtarìgì ọmọ yahoo yahoo, ìyún àwọn oníjìbìtì orí ayélujára, tí àwọn sì gba owó kan lọ́wọ́ arákùnrin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Indonesia, èyí tí owó náà jẹ́ 250 rupiah, tó jẹ́ owó tí wọ́n ná ní orílẹ̀-èdè Indonesia náà. Ó ní owó ọ̀hún, ó ní òun béèrè ìpín tí tòun lọ́wọ́ ọkọ rẹ̀ Kelechi, tó sì sọ wípé àríyànjiyàn bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, èyí tó fà á tí òun fi lọ mú ọ̀bẹ láti fi gún ọkọ rẹ̀ náà. Ó sì fi ọ̀bẹ náà gún ọkọ rẹ̀ ní ìgúnkígùn pa. Nínú fídíò tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí, níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Oluchi, ó ṣe ní àlàyé wípé lẹ́yìn tí òun ṣe bẹ́ẹ̀ pa ọkọ òun tán báyìí, níṣe ni òun tún wá dọ́gbọ́n kan láti wẹ àwẹ̀jàre àti àwẹ̀mọ́ kúrò nínú ẹ̀sùn ọ̀daràn náà, pẹ̀lú bí òun ṣe mú ìwé pélébé kan tí òun sì kọ ọ̀rọ̀ yìí sínú rẹ̀ wípé, "O rò pé o lè gbé owó mi sá lọ àbí? Èmi gangan ni bàbá àwọn ọkùnrin káàkiri. Mò ń padà bọ̀ wá bá ìwọ, ọmọ rẹ àti ìyàwó rẹ tó fi máwọn mọ̀lẹ́bí rẹ pẹ̀lú." Tó sì fi ìwé pélébé náà sí igbáyà ọkùnrin ọ̀hún lẹ́yìn tí ó pa á tán. Ó ní òun ṣe èyí láti lè jẹ́ kí àwọn èèyàn mójú kúrò ní ara òun pé bóyá òun ni òun hu irú ìwà náà, tó sì sọ wípé ni òun bá fi bá ẹsẹ̀ òun sọ̀rọ̀ lẹ́yìn tí òun ṣe bẹ́ẹ̀ tán. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, ìyún Henry Okoye, wàá sọ di mímọ̀ wípé ìwádìí tó péye ni àwọn ṣe kí àwọn tó mọ̀ wípé Oluchi òun ló ṣe bẹ́ẹ̀ pa ọkọ rẹ̀, tó sì ní àwọn tí ń ṣe ìwádìí àwọn lọ́nà bí àwọn yóò ṣe dá 250 million rupiah èyí tí wọ́n gbà lọ́wọ́ arákùnrin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Indonesia náà padà, tí àwọn sì ń ṣe ìgbésẹ̀ bí ìwádìí àwọn ṣe múnádóko. Lẹ́yìn rẹ̀ ni àwọn yóò sì takọ́sọ Oluchi Nzemechi, ẹni ọdún 27 náà tó gún ọkọ rẹ̀ lọ́bẹ pa lórí owó yahoo yahoo lọ sí ilé-ẹjọ́. Lóòótọ́ ni pé ẹni tí yóò jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng lọ́rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà o, pẹ̀lú bó ṣe já sí pé ẹni tó ń díje dupò alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Enugu, ó ní àwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ báyìí. Ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ń díje fún ipò alága ìjọba ìbílẹ̀ Isi-Uzo ní ìpínlẹ̀ Enugu, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ejike Nkwueze, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé àwọn agbébọn ó ní wọ́n dá ọkọ̀ rẹ̀ Lexus SUV dúró ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ keje, ọjọ́ Friday ọ̀sẹ̀ tá a lò tán yìí, tí wọ́n sì ní wọ́n ṣínà ìbọn bolẹ̀ bo olùdíje dupò alága ìjọba ìbílẹ̀ náà, tí wọ́n sì fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ kúrò. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Daniel Ndukwe, ó sọ di mímọ̀ wípé lóòótọ́ lódodo ni ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀, pẹ̀lú bó ṣe já sí pé lójú òpópónà èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Neke Odenigbo, ó ní olùdíje náà ti ń kọjá lọ, tí àwọn agbébọn sì wa ọkọ̀ di ojú ọ̀nà rẹ̀, tí wọ́n sì yin ìbọn pa ní ojú ọ̀nà náà. Ó ṣe di mímọ̀ wípé àwọn afurasí tó jẹ́ agbanipanu ẹgbẹ́ òṣèlú ó ní wọ́n hu ìwà náà pẹ̀lú bí wọ́n ṣe yin ìbọn náà ní kíkankíkan títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀, tí àwọn sì ń sa oríṣiríṣi.
ara ọta ìbọn ní ara rẹ̀. Ó ní ìwádìí àwọn ti bẹ̀rẹ̀ báyìí láti ṣe àwárí àwọn agbésùmọ̀mí tí wọ́n hu irú ìwà burúkú bẹ́ẹ̀, tó sì sọ di mímọ̀ pé àwọn yóò fi ojú wọn léde láìpẹ́ ọjọ́. Ẹ̀yin sọ pé ẹ̀ ní wọ́n kún, bẹ́ẹ̀ ni àwa náà kò ní gbà láàbọ̀ rárá o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, NLC, àwọn ni wọ́n tún ti fi ohùn léde sí ìjọba àpapọ̀ báyìí wípé ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 11, ó ṣeé ṣe kí àwọn tún padà gùn lé ìyanṣẹ́lódì èyí tí àwọn gbégi lé fún ọ̀sẹ̀ kan náà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́ni tó jẹ́ igbákejì akọ̀wé ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà, ìyún Chris Onyeka, ó sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí tẹlifíṣàn Channel lónìí, níbi tó ti ń sọ ọ̀rọ̀ náà wípé ó ṣeé ṣe kí àwọn tún gùn lé ìyanṣẹ́lódì padà pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ tí wọn kò mú àdéhùn àti ìlérí àwọn ṣẹ lórí ọ̀rọ̀ ẹ̀kúnwọ́ owó òṣìṣẹ́ tó kéré jùlọ èyí tí àwọn ń béèrè náà. Bí ẹ bá gbàgbé, ní ọjọ́ Ẹtì, ọjọ́ keje Friday ọ̀sẹ̀ tá a lò tán yìí, ó ní ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn ikọ̀ àti àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ làbújá ṣe ìforíkorí, tí wọ́n sì sọ wípé owó tí ìjọba àpapọ̀ lágbára láti san fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ní èyí tí wọ́n pè ní 260,000 náírà, ₦62,000. Ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ wípé àti ₦62,000 àti ₦100,000, níṣe ni àwọn kò fara mọ́ ìkankan nínú méjèèjì, bí kì í ṣe pé ₦250,000 ní ẹ̀kúnwọ́ owó tí àwọn lè gbà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ ni kò tí ì fi ọ̀rọ̀ kankan léde lásìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ṣùgbọ́n tó ní àwọn ń dúró de Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ̀rọ̀ ṣáájú kí ojúmọ́ ọ̀la yìí kó tó mọ́. Wọ́n ní lẹ́yìn tí àwọn ò bá ti gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ìyún lẹ́nu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe làwọn yóò tún padà gùn lé ìyanṣẹ́lódì èyí tí àwọn fi gígùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ní báyìí o, ìjọba àpapọ̀ yóò máa fi ọwọ́ òfin mú ilé ìwòsàn tó bá kọ aláìsàn pàjáwìrì sílẹ̀ láì tọ́jú wọn. Ìjọba àpapọ̀ lẹ́ni níbi ètò kan èyí tí wọ́n ṣe nílùú Àbújá tí wọ́n pe orúkọ rẹ̀ ní Unlock Grant Award tó wáyé nílùú Àbújá. Ibẹ̀ ni mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin nílẹ̀ yìí, èyún Uju Kennedy Ohaneye, tó ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ò ní fi ọwọ́ sí i, bẹ́ẹ̀ ni kò sì ní fi ara mọ́ mọ́ báyìí pẹ̀lú bí àwọn ṣe ń gbé ìgbésẹ̀ òfin láti máa mú ilé ìwòsàn èyí tó bá kọ̀ tí kò ṣètọ́jú aláìsàn pàjáwìrì tán bá gbé wá sí ọ̀dọ̀ wọn. Ó ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí gan tẹ́lẹ̀ rí, níṣe ni àwọn ilé-ìgbìmọ̀ asòfin ti ń gbìyànjú láti máa fi páńpẹ́ òfin de ilé ìwòsàn èyí tó bá kọ̀ tí ò tọ́jú ẹni tó bá jẹ́ ẹni tí ó ní ásídẹ́ǹtì ìjàmbá ọkọ̀ tàbí èyí tí ó ní ọgbẹ́ ọta ìbọn, tó já sí pé ilé ìwòsàn máa ń béèrè fún police report ṣáájú kí wọ́n tó tọ́jú ẹnikẹ́ni. Ó ní gbogbo èyí ni àwọn fẹ́ gbégi dínà rẹ̀ báyìí pẹ̀lú bó ṣe já sí pé ẹ̀mí ni ó kọ́kọ́ jà jù láti dènà rẹ̀, kí wọ́n má sì máa sọ wípé láìsí police report àbí nǹkan míì, àwọn kò ní tọ́jú aláìsàn pàjáwìrì èyí tán bá gbé wá náà. Ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé ní báyìí, ilé ìwòsàn tó bá jẹ́ ti ìjọba àpapọ̀, níṣe làwọn yóò gbìyànjú láti gbé pátákó ẹlẹ́mọ̀ọ́, èyún signboard, síwájú wọn wípé kò sí ìdápadà aláìsàn pàjáwìrì ní ilé ìwòsàn náà mọ́. Ó sì rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bó tún ṣe lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu wípé òun gbádùn, bẹ́ẹ̀ ni òun sì fẹ́ràn àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pẹ̀lú bó ṣe já sí pé gbogbo tó bá ń lọ náà máa fi ń tọ̀ wọ́n létí lórí ayélujára tí àwọn máa ń rí. Ó ní eléyìí náà kán má ṣe ní ìṣe ìjọba nìkan, kí àwọn jọ dìde gbógun ti ilé ìwòsàn tó bá ń wúrú ìwà bẹ́ẹ̀, kí ìtẹ̀síwájú àti ẹ̀mí àwọn aláìsàn kó túbọ̀ lè máa dé dáadáa sí i. Lábala ìròyìn ti ìdárayá báyìí, Èmi ló ń ṣe gbajúgbajà eléré orí ìtàgé tí wọ́n pè ní Àǹtí Rámọ́tà. Ṣé òótọ́ ni àbí irọ́ ni? Ó ní awuyewuye èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pè káàkiri báyìí, pẹ̀lú bó ti já sí pé gbajúgbajà náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé olówó rẹ̀ ti fi owó rẹ̀ rakú báyìí o. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rámọ́tà Àdìtú, tí ọ̀pọ̀ mọ̀ sí Àǹtí Rámọ́tà, tó sì jẹ́ òṣèré orí ìtàgé Yorùbá, ó ní ọ̀rọ̀ rẹ̀ ti ń jà rìnrìn káàkiri báyìí pẹ̀lú bí ó ṣe dákú lọ rangbọndan lẹ́yìn tí wọ́n ní ó gbìyànjú láti ṣe ayédèrú ìdí èyí tí àwọn obìnrin ṣe káàkiri tí wọ́n pe orúkọ rẹ̀ ní Brazilian Butt Lift, BBL. Wọ́n ní ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún tá a wà yìí, ó ní Àǹtí Rámọ́tà náà ni ó ṣe bẹ́ẹ̀ tó lọ sí ilé ìwòsàn tó wà ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ní ẹnìkan òun ló gbé owó kalẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún pé kí wọ́n bá fọn ìdí rẹ̀ kó lè tóbi àti ara rẹ̀ kó lè tóbi dáadáa. Wọ́n ṣe ní àlàyé wípé lásìkò tí wọ́n ń ṣe iṣẹ́ yìí lọ, òun ni ó ṣe bẹ́ẹ̀ tí ó sì kọ iṣẹ́ sílẹ̀, tí iṣẹ́ náà kò sì ní àṣeyọrí, ìyún iṣẹ́ abẹ tán fẹ́ ṣe fún un. Látìgbà náà ni wọ́n ní gbajúgbajà òṣèré tíátà náà, Àǹtí Rámọ́tà ọ̀hún, òun ló ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí, pẹ̀lú bó ti já sí pé afẹ́fẹ́ ìmí lọ sókè sódò òun ni wọ́n gbé sí, ìyún oxygen, òun ni òfin mí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ òṣèré orí ìtàgé òun ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ayélujára, ní ibi táwọn kan ti sọ wípé eré orí ìtàgé lásán náà ń ṣe, wípé kò gbọ́dọ̀ jẹ́ òtítọ́. Bẹ́ẹ̀ làwọn míì sì sọ wípé èyí ti kọjá eré orí ìtàgé o, pé kí Èdùmàrè kó dá ẹ̀mí Àǹtí Rámọ́tà padà wá bá àwọn láyọ̀ àti àlàáfíà báyìí. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹni tó mú wá sí ti ìgbọ́yìn náà ni Àyànfẹ́ Elédùmarè. Ẹ ṣé bẹ́ẹ̀ bá ṣe ń fi ìfẹ́ hàn sí wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń subscribe náà. Ìpolówó ọjà náà sì ní àgúnmọ̀wò títí di ìgbà tá a tún máa mú ìròyìn míì wá fún wa. Orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yín náà ni. Ẹ ṣé o.